Àáfàá Akeem ké gbàjarì o. Àáfàá Akeem ti ké gbàjarì, wọ́n ní gudugbẹ̀ fẹ́ já. Gbogbo ọmọ Yorùbá, eléyìí sọ̀rọ̀ àwàdà o, kò ṣeé mọ́ wò ní o. Ẹ̀yin èèyàn, eléyìí dàbí security alert ní o. Gbogbo yín lẹ mọ̀ àáfàá Akeem, pọ́mọ ọkọ Yorùbá ni, ṣùgbọ́n àáfàá Akeem ti ké gbàjarì wípé gudugbẹ̀ fẹ́ já o kó tó di April 15. Wọ́n ní gudugbẹ̀ fẹ́ já. Ibo ni gudugbẹ̀ ti fẹ́ já? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Gbogbo ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí o. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe ń wo fọ́nrán yìí, tẹ́ ń come across yẹ, ẹ máa pín lógúnlógún, ẹ máa pín lọ́gànlọ́gbọ̀n. Lágbára Ọlọ́run, gudugbẹ̀ ò ní jálé wa lórí, ilẹ̀ Yorùbá ò sì ní bàjẹ́. Àfáà Akeem tú àwọn nǹkan kan bí o. Warning ńlá leléyìí. Warning kí ni mo pè é? Warning ńlá. Kí ni wọ́n ní ó fẹ́ ṣẹlẹ̀ between now and April 15? Ẹ jẹ́ má fi ẹ má jẹ́ àfi ṣeré o, ẹ má jẹ́ àfi ṣeré o. Káràlú èbó ṣíà ẹ̀ kó dọ́dọ̀ àwọn tí ń bẹ ní Nàìjíríà tí wọn ò mọ̀ o, káwọn tí sì ń bẹ ní Nàìjíríà kí wọ́n ṣíà ẹ̀ kó dọ́dọ̀ àwọn tí ń bẹ lókè òkun. Gbogbo ibi táwọn Yorùbá bá wà ní ẹja píndé. Àfáà Akeem ní gudugbẹ̀ fẹ́ já.
Ìran Yorùbá, ẹ lọ gbáradì, ẹ lọ gbáradì. Gbogbo ohun tí ń jẹ́ ìran Yorùbá, àfi ká gbáradì o kó tó di before April 15 next month. Gudugbẹ̀ gudugbẹ̀ fẹ́ já. Ẹni tó bá wù ó lè take ọ̀rọ̀ yìí with levity hand. Ẹni tó bá dẹ̀ wù ó lè take ọ̀rọ̀ tí mò ń sọ yìí serious. Títí April 15 táwọn wó lọ́ọ̀kan yìí, nǹkan kan tó lágbára ó máa ṣẹlẹ̀. Nǹkan kan tó lágbára ó fẹ́ ṣẹlẹ̀ títí April 15 táwọn wó lọ́ọ̀kan yìí. Àfi kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kí wọ́n wà very very careful. Gbogbo ohun tí ń jẹ́ ìran Yorùbá pátá, ẹ jẹ́ á lọ wà very very careful. Ọlọ́run má fi aburú ṣe wá o. Àlìfìtínátù àṣádù mínà lìkọ́tìlì. Fìtínà ó burú ju ikú lọ o. Ọlọ́run má dẹ wàhálà sí wa, má dẹ fìtínà sí wa nílẹ̀ Yorùbá. Àwa ń wí kí bàbá Tinubu ọlọ́mọ ní tá a fi ń sọ nìyẹn, táwa fi ń sọ̀rọ̀, táwọn ń sọ̀rọ̀ wọ́n Nàìjíríà, táwa ń sọ̀rọ̀ Yorùbá nation. Orí àga wọ́n Nàìjíríà yẹn, orí àga burúkú ni, àga àdánwò burúkú ni, àga inú ni bíni ni, àga akẹ́nimọ́ni ni, àga akẹ́nimọ́ni ni. Kẹ́yìn apẹra rẹ̀ ní àáfàá tó jẹ́ mùsùlùmí, mùsùlùmí onígbàgbọ́ òdodo, àáfàá kódẹ̀ máa bá àwọn bandit negotiate, kó máa negotiate fún àwọn bandit. Ẹ máa dúró nǹkan tí wọ́n kà kalẹ̀ pé bandit, àwọn bandit láwọn máa gbà ni. Pẹ̀lú àdúrú àwọn nǹkan yìí, kẹ́ni tó pera rẹ̀ láàfáà kọ́dẹ̀ lè jáde, kọ́dẹ̀ máa sọ gbogbo àwọn request, gbogbo tí àwọn bandit láwọn fẹ́ gbà, kọ́ máa bájọba sọ pé kí ìjọba ó fún wọn, aláwọn fẹ́ gba 40 trillion. Kí Gumi ó sì jáde kọ́ máa béèrè lọ́wọ́ ìjọba pé kí ìjọba ó fún àwọn kidnapper ní 40 trillion. Hilux bíi 80, motorcycle bíi 300. Àwọn tí wọ́n jẹ́ pé ó ti ní ya aburú hazard, ó ti ní àìmọye hazard Ni wọ́n ti fi kó bá gbogbo tí ń jẹ́ ìran orílẹ̀-èdè yìí. Ọmọ bọ̀sí mẹ́mbẹ̀, motorcycle mẹ́mbẹ̀, Hilux mẹ́mbẹ̀ with 40 trillion. So àwọn DSS tí wọ́n lọ ká olóyè mọ́lé ń jò ní, níbo ni wọ́n wà? Àwọn tí wọ́n láwọn fẹ́ gba 40 trillion, kí ló dé táàrí wọn kó ńlẹ̀? Àwọn kan ráàyè hùwà bàjẹ́, wọ́n dẹ̀ ń ṣe tí ò dáa, wọ́n dẹ̀ ń yan fanda lórílẹ̀‐èdè yìí. Àdẹ̀rí àwọn DSS, àwọn sójà, àwọn ọlọ́pàá, gbogbo àwọn tí wọ́n jẹ́ security wa, kí wọ́n lọ bombard wọn, kí wọ́n lọ ká wọn mọ́. Ó ní iye èèyàn táwọn èèyàn tí wọ́n ń request fún 40 trillion pẹ̀lú Hilux, motorcycle. Ó ní iye èèyàn tí wọ́n ti kidnap, ó ní iye èèyàn tí wọ́n ti pa ó. Sunday Igboho nìyẹn. Nígbà tán fi lọ ká mọ́lé, tí wọ́n kó bí 100 lọ́nà 30 àwọn security lọ ká mọ́lé, lọ ká mọ́lé. Ẹ bi mí léèrè, èèyàn mélòó ni Sunday Igboho kidnap? Èèyàn mélòó ni Sunday Igboho pa? Èèyàn mélòó ni Sunday Igboho ṣe léṣe? Ìlú wo, ìlú wo ló dàrú? Kí ni tó fi dàlúrú? Adúrú force yẹn, wọ́n lọ kó bá ọmọ Adéyẹmọ nílé. Àwọn tí wọ́n wá ń request 40 trillion, ẹ dákun, sínú atẹ́gùn ni wọ́n ń gbé ni àbí inú sánmà ni wọ́n ń gbé? Sínú atẹ́gùn ni wọ́n ń gbé ni àbí inú sánmà ni wọ́n ń gbé? Àwọn kan sì wà níbẹ̀ tá a jókòó, tá a láfẹ́, tá a pera wa ní mùsùlùmí, tá a pera wa ní àáfàá nílùú ní North, tá a pera wa láàfáà ní North. Gumi larí tí ń sọ̀rọ̀, àwọn àáfàá tí wọ́n wà lábẹ́ Gumi, tí Gumi ń gbẹnu sọ fún wọn pọ̀. Gumi nìkan kọ́ ló ń sọ tó ń sọ. Gumi ní bákọ̀ àwọn èkè kankan ní lábẹ́. For Gumi to come out and say the trash, láti máa gba ẹnu bandit, kidnapper tí wọ́n ń ba orílẹ̀-èdè yìí jẹ́, ẹ̀dẹ̀ ń pè wá ní ẹyọ kan. Ṣẹyọkan ni wá? Ṣẹyọkan ni wá bá nì? Irú tí Gumi ń ṣe nì, tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá láàfáà kan ti ń ṣerú ẹ̀, kódà nínú àwọn àfáà ẹgbẹ́ iṣẹ́ àmà pé àwọn àfáà ilẹ̀ Yorùbá alábòsí ni a ṣe àmà pa alábòsí ni a tí ìbá ẹbí mọ́fútì kan náà yẹn jẹ́ òní mọ́fútì mìíràn tó yàn lẹ́njọ́ mẹ́ta yìí. Mọ́fútì kan, Olúwo yan mọ́fútì tiẹ̀, Olúwo yan mọ́fútì ti tiẹ̀, àwọn aráàlú yan mọ́fútì ti tiwọn. Nílùú Ìwó wọ́n yan Wàsíù títí wọn, nílùú Ẹdẹ wọ́n yan títí wọn. Ṣé ẹ mọ̀ pé inú níbí ní pọ̀ nílẹ̀ Yorùbá, àìgbàfúnra ẹni pọ̀ nílẹ̀ Yorùbá? Kọ́lọ́ bá wá fẹ́ mẹ́yàn kan kọ́ náà wá máa ṣe bí Gumi, kọ́ máa gbẹnu sọ fún terrorist láti ẹ̀ ti pààyàn tipẹ́, torí pé fúnra àwọn èèyàn wa, fúnra àwọn àfáà náà fà léjọba lọ́wọ́ pé ìwọ ẹgbà ọfẹ́ máa ọfẹ́ eléyìí fẹ́ máa terrorize ni, ara àwọn terrorist ló wà. Kódà ó ti ń ṣẹlẹ̀, ẹni tí kò kì í ṣe terrorist, a ti ń pera wa ní terrorist láàrin ara wa gan, látara pé à ń bára wa fa ọ̀rọ̀ nípa ìmọ̀ pé à lágbájá ẹ̀rí tí ń ṣe terrorist ni, tàmẹ̀dò ẹ̀rí bí ṣe ń ṣe terrorist ni, ẹ̀rọ àwọn kan alùsùnà terrorist ni, àwọn kan alùbídíà terrorist. So gbogbo àwọn eléyìí, ẹ wá wo Gumi gẹ́gẹ́ bí àfáà tó jẹ́ scholar, tó wá sọra rẹ̀ di agbẹnusọ fún àwọn kidnappers, àwọn bandits tí ń bá wọn bẹ̀bẹ̀. Èèyàn mélòó nínú àwọn tí àwọn kidnappers tán jí gbé, mélòó ni Gumi ti bá bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn kidnapper, táwọn kidnapper ti wá release ẹni yẹn? Instead kí Gumi ó bá wọn èèyàn rẹ̀, àwọn kidnapper rẹ̀, àwọn bandit rẹ̀, instead kó bá wọn sọ̀rọ̀ kan jáwọ́ nínú pálapàla. Ó dàbí ọmọ tí ń jalè ní, tí ń gbé wiri ní, táwa ń bẹ ìjọ, táwa ń bẹ àwọn olórí ọba, tá ń bẹ ọba pé kọ́ba ọ̀dà kọ̀ọ̀kan ṣàánú ẹni tí ń jalè.
Ẹ dákun, sẹ́ni tí ń jalè lábẹ́ ni bí kò dákun kọ́ mọ́jà wá lólè mọ́, abẹ́ tí wọ́n ń jà lólè lábẹ́ pé kó tún síjú àánú wẹ́n tí ń jà lólè? Ṣé tí ń ba nǹkan jẹ́ lábẹ́ pé dákun má ba nǹkan jẹ́ mọ́, má dàlúrú mọ́, ṣe mẹ́dọ̀ eléyìí tó ti dàrú yìí ó ti tó, in tó ti bàjẹ́ yìí ó ti tó? Ṣé tí ń ba nǹkan jẹ́ lábẹ́ ni abẹ́ àbí ẹni tí wọ́n ń ba nǹkan rẹ̀ jẹ́? Kidnapper, àwọn kidnapper, wọ́n kidnap ọmọ wa, wọ́n kidnap àwọn ọba wa, wọ́n kidnap àwọn ìjòyè, wọ́n kidnap àwọn èèyàn wa. Wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gígùn, wọ́n ń pọba, wọ́n ń pàjòyè. Kéèyàn kan tó wá ní God kó tó wá máa bẹ̀ wọ́n. Ṣé ẹ mọ̀ pé Gumi ń bẹ kidnapper? Ó ń bẹ àwọn kidnapper pé ká má jà, pé ọwá ń sọ fún ìjọba kí ìjọba ó síjú àánú wò wọ́n. Irú síjú àánú wo nìyẹn? So tó bá ti síjú àánú wò wọ́n, wọn ní jìyà kankan tó máa jẹ. Ó túmọ̀ sí gbogbo ẹni tí bá ti ń terrorize, tí bá ti ń dà lúrú, kò yẹ kíjọba máa fìyà jẹ. Èyí tí wọ́n bá fi síjú àánú wo àwọn kidnapper, àwọn terrorists, so gbogbo àwọn èèyàn, gbogbo àwọn ọmọ tí wọ́n ń bẹ nínú ẹ̀wọ̀n, tó jẹ́ pé n tó gbẹ́ lòmíì dénú ẹ̀wọ̀n, bóyá síbi rice kan ló gbé ẹlòmíì dénú ẹ̀wọ̀n, wọ́n gbọ́dọ̀ sí sílẹ̀. Àìmọye tí ọ̀pọ̀ àyàn rí sí ń bẹ nínú ẹ̀wọ̀n, àìmọye tó jẹ́ pé bóyá búrẹ́dì lásán ló jí ń bẹ nínú ẹ̀wọ̀n, àìmọye tó jẹ́ pé ẹyin ẹyọ kan ló jí ní Ọbásanjọ́ farm, ẹyin kan ló jí, ó ń bẹ pé ìbẹ́pẹ ló jí ká ní Ọbásanjọ́ farm tó ń bẹ lẹ́wọ̀n. Tí wọ́n bá fi wá síjú àánú wo àwọn tí wọ́n ti pa ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn èèyàn, tán síjú àánú wò wọ́n. Ẹ dákun, ẹni tó wá jẹ́ pé ọkàn jí ẹyin ẹyọ kan péré nínú Ọbásanjọ́ farm ló dèrò ẹ̀wọ̀n, ẹni tó jẹ́ pé ọkàn jí bẹ̀pẹ̀ ká ló dèrò ẹ̀wọ̀n, kí la wá fẹ́ ṣe sọ́rọ̀ àwọn yẹn o? Ó túmọ̀ sí pé gbogbo àwọn tí ń bẹ nínú ẹ̀wọ̀n pátá, wọ́n gbọ́dọ̀ fi wọ́n sílẹ̀. Àwọn tí wọ́n ṣẹ̀ tí wọ́n tún wá ń request pé àwọn fẹ́ gba owó tó bá ń lọ́wọ́ ìjọba, ṣé àwọn yẹn ò ríra wọn ríra pé àwọn ṣẹ̀ṣẹ̀ kankan. Àwa rí Islamic scholar tó ń bá wọn bẹ̀bẹ̀, tó ní nǹkan ṣe dá, ó tún wá ń threaten àwọn aráàlú àtijọba pé kékeré ní tí wọ́n ń ṣe yẹn ò, tíjọba ọba ti ṣetán láti negotiate pẹ̀lú wọn. Eléyìí túmọ̀ sí pé Northerners are against Tinubu. Gúdúgbẹ̀ ńlá fẹ́ já kó tó di April 15. Gúdúgbẹ̀ ńlá fẹ́ já títí April 15. Kó ní kálukú ọlọ́mọ agbáradì, kó ní kálukú ọlọ́mọ agbáradì, kó ní kálukú ọlọ́mọ agbáradì. Gúdúgbẹ̀ ńlá fẹ́ já, nǹkan fẹ́ ṣẹlẹ̀. Ọ̀nà tí ó gbà wá ni ò tí yé wa. Ọ̀nà tó máa gbà wá ni ò tí yé wa. Nǹkan fẹ́ ṣẹlẹ̀, gudugbẹ̀ ńlá fẹ́ já nílẹ̀ Yorùbá. Kí bàbá Tinubu ọmọ sun àsùnpìyè, kí wọ́n má sun àsùnpara. Gbogbo ohun tí ń jẹ́ àwọn ọmọ Yorùbá, ẹ má jẹ́ àsásùnpìyè, ẹ má jẹ́ àsásùnpara, torí pé ó ń bọ̀, ó ń bọ̀. Gbogbo ojú, gbogbo ara la fi mójútó. Kẹ́ ẹ má sọ pé ẹ̀rẹ́ ni ṣàlàyé, ẹ̀rẹ́ ni wọ́ọ̀nù yín, ẹ̀rẹ́ ni sọ fún yín kélé tó ṣẹlẹ̀. Ó ní kálukú ọ lọ wà very very careful, ká sì máa múra, ká gbáradì, ká sì máa kún fún bẹ lọ́hùn, ká kún fún bẹ lọ́hùn, ká kún fún bẹ lọ́hùn títí April 15. Kọ́lọ̀ mọ́ jẹ́ ká burú, bó ṣe wù kó kéré, bó ṣe wù kó tóbi, kọ́lọ̀ mọ́ fi kàn wá tọmọtọmọ títí April 15, títí April 15. Ẹ jẹ́ á lọ kún fún bẹ lọ́hùn, ká máa bẹ lọ́hùn láti sin lọ. Aburú bí ṣe wù kó kéré kó tóbi wọn, kọ́lọ̀ mọ́ fi kàn wá tọmọtọmọ. Torí pé Ọ̀rọ̀ ń yábọ̀ ni, kìí ṣe tẹnìkan. Ọ̀rọ̀ ń yábọ̀ ni, kìí ṣe tẹnìkan. Níbi táwọn bá bí nǹkan ṣe ń lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó àfáà ni ó dìyàwó ọlọ́kadà. Gbogbo ẹ̀yin àfáà tẹ́ ń campaign fún wọn, ibo lẹ́wà tẹ́rí bí gbogbo ẹ̀ ṣe rí? Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ẹlẹ́, ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́ àfáà mi, kọ̀ǹdọ́tọ̀ máa gba ìyàwó ọ̀pọ̀lọpọ̀ àfáà mi, ìyàwó àfáà mi kọ̀ǹdọ́tọ̀, torí pé nǹkan ti lé, nǹkan lé. Àfáà tí ó bá ní nǹkankan, tí ó bá ní tó fi ń kún, tí ò níṣẹ́ kankan lọ́wọ́, tí ò ní nǹkankan lọ́wọ́, tí ò ní ọgbọ́n tó ń dá sí ìgbésí ayé rẹ̀ lọ́nà àláàlí, tó jẹ́ pé kákan jókòó ká máa retí pé èèyàn kan fẹ́ mú owó dé ni, kọ̀ǹdọ́tọ̀ gbàyàwó ẹlòmíì, ọlọ́kadà máa gbàyàwó ẹlòmíì. Torí ẹni tí ó bá ti rí inú ilé rẹ̀ bọ́, ẹdìẹ táà bá ti rí bọ́, tó bá ti sọ́mọ́lẹ̀ ọ̀fẹ́ pa ni. Ẹdìẹ tó bá wá bọ́ tí ò sì wà lóríṣọ, yóò kú òun lé fúnra rẹ̀. Tó bá jí pé òun òrò oúnjẹ jẹ́ nulé, ó máa kó òun lé. Ẹ̀yin lẹ́sìn campaign fún wọn. Bàbá ti débẹ̀ lóòótọ́. Sí lóòótọ́ ni bàbá ní intention gidi láti ṣe dáadáa? Tí bàbá yìí bá wá ní intention dáadáa tó fẹ́ ṣe, àwọn kàbá nǹkan ẹ̀ẹ̀mọ́ tó ń pè ń kàbá ni, ẹ̀ẹ̀mọ́ tó ń pè ń kàbá ni. Àwọn kàbá hírù ní jẹ́bẹ̀, àwọn èèkàn, àwọn tí wọ́n tóbi kọjá ń tẹ̀yàn lè bá wí. Ìtumọ̀ kàbá kàbá nìyẹn. Ìtumọ̀ kàbá lárúbáwá ní jẹ́ kàbá, kìí sí òyìnbó ní kàbá. Kàbáhìr, alikabáhìr, alikabáhìr, àwọn èèkàn èèyàn, àwọn atóbi mọ́ṣe bá wí. Alikabáhìr, àwọn tí wọ́n tóbi, tí wọ́n ti tóbi kọjá ìbáwí, tó jẹ́ pé tí wọ́n bá ti ṣe, wọ́n ṣe láṣegbé. Ní tí wọ́n bá ti tẹ̀, wọ́n tẹ̀ látẹ̀pa. Ní tí wọ́n bá ti sọ, wọ́n sọnù, kò sí ẹni tó gbọ́dọ̀ tó sọ nǹkan mẹ́rin lórí mọ́. Àwọn ni wọ́n jẹ́ kàbáyìrù. Àwọn kàbáyìrù akànpé kàbá kàbá kàbá, lárúbáwá ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn wo ni kàbáyìrù? Kàbáyìrù wà nílẹ̀ Yorùbá, kàbáyìrù wà, àwọn kàbáyìrù, àlìkẹ̀bírù wà nílẹ̀ Yorùbá, kẹ̀bírù wà ní ilẹ̀ Ìgbò. Àlìkẹ̀bírù min kàbáyìrì, tó bá gbọ́ àlìkàbírù min kàbáyìrì, àwọn atóbi nínú tó tóbi, wọ́n wà ní nọ́ọ̀tì, ṣùgbọ́n nọ́ọ̀tì ni wọ́n pọ̀ sí jù. Bàbá Tinubu, a kàn wá láti wá sí wa létí, ká sì fún wa ní ìkìlọ̀. Tó bá jẹ́ pé àdúà ni wọ́n máa ṣe, múra sí. Tó bá jẹ́ pé Kùránì lọ máa ṣàmúra sí. Gbogbo ọ̀nà tí yẹn bá máa ń gbà ṣàdúà táburú kìí fi ṣẹlẹ̀ sí, ó ní kọ̀ọ̀kan wa lọ máa ṣe. Kàsá iná lìmínà ní alákọ̀ọ́ná tírí lìmíhánì. Lóòótọ́ Orí afárá àdánwò ní pẹpẹ orí ọrẹ Ọlọ́run Ọba wà o, pẹpẹ ọrọ̀ Ọlọ́run Ọba, orí afárá àdánwò ló wà o. Ṣùgbọ́n àdánwò tó bá ti tóbi jù, ó lè mú ẹ̀mí lọ. Àdánwò tó bá ti tóbi jù, ìyí máa pa ẹ̀mí tàbí kó pààyàn lápá ayé. Gúrúgbẹ̀ tó fẹ́ já títí on the 15 yìí, Ọlọ́run má jẹ́ kó já lu èmi àti ẹ o. Gudugbẹ̀ ńlá tó fẹ́ já títí on the 15, April 15, Ọlọ́run má jẹ́ ó já lu èmi àti ẹ. Ọlọ́run má jẹ́ ó já lù wá. So torí ìdí eléyìí, ẹ dákun, gbogbo wa látòkèdélẹ̀, April 15 tí ń bọ̀ yìí, ẹ jẹ́ á kún fún bẹ́ẹ̀ lọ́hùn. Before April 15, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ tó lágbára, ó fẹ́ ṣẹlẹ̀ tó lágbára. Ẹ dákun, ẹ jọba jáládùá, ẹ jẹ́ á múra sádùá gan. Ó fẹ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó fẹ́ ṣẹlẹ̀ lórí before títí April 15, láti ìsìn lọ títí April 15, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ tó lágbára. Ìmọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, abẹ́lọ́run, àtàwa àtẹnìkọ̀ọ̀kan wa àtọmọ wa, Ọlọ́run má fàbúrú kan wa o, má jà bó ṣẹlẹ̀ sí wa o. Nǹkan yẹn fẹ́ ṣẹlẹ̀, ó dẹ̀ fẹ́ lágbára díẹ̀. Kọ́lọ́run dákun bá wa dá wa aburú dúró, kó má jẹ́ kí aburú sọ̀kalẹ̀ sí gbangba àtẹnìkọ̀ọ̀kan wa. Ẹni ó bá jẹ́ páládùá, ó bìlífù nú àdúà púpọ̀, múra sádùá, ká sàdúà lórí ẹ̀. Wọ́n tó bá lè ka Kùránì, ẹjẹ́ àṣà Kùránì. Kọ́lọ́run dákun, aship nínú aship lẹ́nì kọ̀ọ̀kan wá wà ẹ o, ká sì sọ́ra fún ọ̀rẹ́ wà ní hasarita àdúwà mínkà wá yídàtà. Ìwọ tó bá jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ bẹ̀rù ọ̀rẹ́ rẹ mọ́, àbí ẹ̀ẹ̀kan lọ bẹ̀rù ọ̀tá rẹ mọ́, wà ní hasarita àdúwà mínkà wá yídàtà. Ìwọ tó bá jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ bẹ̀rù ọ̀tá rẹ mọ́, fáhásárì sọ̀dí kọ́kà alifam látàkàn wàyí mi. Fàhásárì sọ̀dí kọ́kà, bẹ̀rù ọ̀rẹ́ rẹ halifam nígbà 1,000 times, nígbà 1,000 times. Ìwọ tó jẹ́ pé ọbẹ̀ tó bá bẹ̀rù ọ̀tá ọ̀rẹ́ rẹ, tó bá bẹ̀rù ọ̀tá rẹ lẹ́ẹ̀kan ṣoṣo, tó bá bẹ̀rù ọ̀tá rẹ lẹ́ẹ̀kan ṣoṣo, bẹ̀rù ọ̀rẹ́ rẹ nígbà 1,000 times. Wà ní àzáríta àdúwà mínkà wá ìdàtàwọn fásárì sọ̀dí kọ́kà alifáhùn, bẹ̀rù ọ̀rẹ́ rẹ nígbà 1,000 times látàkùn wáhìmì. Torí pé ọ̀rẹ́ ó rọrùn fún ọ̀rẹ́ láti tètè fi ìjàmbá ṣèyàn. Ó rọrùn, kò rọrùn fún ọ̀tá o. Kọ́tá rẹ ó tó lè penetrate lọ́dọ̀ rẹ, àṣírí ẹ̀ máa tú. Ṣùgbọ́n pẹ̀lú ìkúnlọ́wọ́ àwọn ọ̀rẹ́ lọ́tá fi máa ń ṣèyàn níjàmbá tásì rí ọ̀tá yìí fi tú. Pẹ̀lú ìkúnlọ́wọ́ ọní tí kulí ọba pani tòde kì í pààyàn. Tí ọ̀tá alé yín bá ti kún ọ̀tá òde lọ́wọ́, àṣírí ọ̀tá òde ò ní tú, àṣírí ọ̀tá òde. Ṣùgbọ́n tí ọ̀tá ọ̀bá ti rẹ́ni kún lọ́wọ́ nulẹ̀, wàláyì gédégbé báyìí ni wà ní pé ọ̀tá mi rè, àṣírí ẹ̀ máa tú ní sá. Làwọn bàbá wa fi máa ń pariwo pé bí kulí ọ̀pá ní tòde ò lè pànìyàn. Bàbá wa Tinubu, ẹ wà very very careful. Ẹ lọ gbà ó. Bọ́lá Ìgè tó kú, ikú ilé mẹ́mẹ́ o. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò títànà, ìyẹn Abíọ́lá, ikú ilé mẹ́mẹ́ o, ikú ilé mẹ́mẹ́ o. Ó níyì àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá yìí tí wọ́n kún àwọn northerners lọ́wọ́ lórí pé a fẹ́ gbẹ̀san, a fẹ́ gbẹ̀san. Tí wọ́n fi pa Abíọ́lá. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n lọ́wọ́ sí kí wọ́n pa Abíọ́lá, wọ́n mọra wọn o, wọ́n mọra wọn o. Àwọn tí wọ́n sì mọ̀ wọ́n mọ̀ wọ́n. Tó bá lọ já sí pé wọ́n kún àwọn tìta lọ́wọ́ ni, àṣírí wọn ò ti tú. Á ti mọ̀ wọ́n, gbogbo wa ò ti mọ̀ wọ́n. Fúnṣọ́ Williams, ikú ilé ó wà nínú tó pa Fúnṣọ́ Williams. Ikú ilé ọ̀pá ní tòde ò lè pànìyàn. Bàbá Bọ́lá Ahmed Tinubu, April 15, ẹkún fún bẹ lọ́hùn, torí pé kì í ṣe torí personality yín kọ́ ni àwa ń takò tá a fi ń béèrè Yorùbá Nation. Nǹkan kan kì í sì ṣe pé bọ́yẹ tẹ̀ wá lọ́mọ pa la fi ń béèrè Yorùbá Nation, ṣùgbọ́n àwọn ta ló kọ́mpútà, ta ló lè débẹ̀ tó máa ṣe, táwọn kàbá irú àwọn tí wọ́n ń pera wọn ní kàbá tí wọ́n máa jẹ́ oríṣẹ́. Reason nìyẹn. That is the only reason tèmi ní tí mo fi support Yorùbá Nation. Ta ló fẹ́ tó orílẹ̀-èdè yìí tó máa rí tòná? Ta ló fẹ́ tó tó máa rí tòná? Ṣé Yorùbá ló máa tó tó máa rí tòní? Ṣé Ìgbò ló máa tó tó máa rí tòní? Ṣé Haúsá ló máa tó? Ṣé Fúlàní ló máa tó tó máa rí tòní? Ẹ wò láyé Buhari, ẹ wo bí nǹkan ṣe rí, ẹ wo bí wọ́n ṣe fún Buhari ní prayer débi pé ìjọba rẹ̀ ń bá àwọn bandits negotiate látara prayer. So bójúmu kíjọba máa negotiate pẹ̀lú bandits? So bójúmu, so wà constitutional kíjọba máa negotiate pẹ̀lú kidnappers? So wà constitutional right kíjọba máa negotiate pẹ̀lú terrorists? Èmi ò rò pé wà constitutional, mi ò rò pé wà constitutional right kíjọba negotiate pẹ̀lú terrorists, pẹ̀lú àwọn tí ń da ìlú rú, àwọn tí ń ba ìlú jẹ́. Nígbà tá a bá lọ negotiate pẹ̀lú àwọn tó ti pa ìmọ̀ye ẹ̀mí, Sunday Igboho ń kọ́, kí ló ṣe? Ṣé èèyàn lọ́pa ni? So kidnap ni? So terrorize ni? Just for him to campaign, ọkàn campaign. Ah, orílẹ̀-èdè yìí o, bá ṣe ń kidnap tí wọ́n ń pààyàn, ẹjẹ́ á pín oníkálukú ọ lọ, ó sì wà constitutional right. Ṣùgbọ́n olóòótọ́ ìlú kì í lẹ́ni. A favourite has no friend. Olóòótọ́ ìlú òun lòsìkà ìlú. Olóòótọ́ ìlú ìlẹ́ni kì í lẹ́ni. Tábà táwọn Yorùbá bá sọ pé olóòótọ́ ìlú kì í lẹ́ni, ó túmọ̀ sí pé olóòótọ́ ìlú ọ̀lọ́rẹ̀ẹ́, kò lè lọ́rẹ̀ẹ́. Ẹni ọba tí ń sòótọ́ kì í lọ́rẹ̀ẹ́, torí pé nínú irọ́ òun ni owó wà, nínú kéèyàn máa parọ́ òun lóore wà, lóore pọ̀ sí jù. Ọmọ aráyé kì í ṣe ẹni tí bá ń sọ òdodo ọ̀rọ̀ ọ̀yìn sábà ṣe wọ́n lóore. Díẹ̀ èèyàn ni wọ́n máa ń rí olóòótọ́ ọ̀rọ̀ gẹ́gẹ́ bíi pé ẹni yìí ó dìsáàfù ká sóore fún un. Ẹni tó jẹ́ ọ̀tá ìlú, àwọn ni wọ́n máa ń lówó lọ́wọ́, láyé máa ń ṣàánú jù, láyé máa ń ṣe àgbéga fún jù, láyé máa ń pọ́nlé jù. Ẹ wo gbogbo àwọn senators wa, àwọn tó yẹ ká máa sọ̀kò fún, ẹ wá dúró owó tí wọ́n ń gbà, èló ni wọ́n ń ná? Àtọ̀rí wọn á tún máa pọ́n wọn lé. Nílẹ̀ Ìgbò lọ́hùn yẹn kan jí gbogbo owó òlú, ó dẹ̀ múra bí obìnrin, ó sá kúrò nílùú. Ìgbà tó tún fẹ́ wọ̀lú padà, wọ́n tún lọ́ọ́ fi lù pàdé ẹ̀. Ẹ wọ ayé lóde. Wọ́n fi allegation pé èèyàn kan nílẹ̀ yìí, nílẹ̀ Yorùbá yìí, wọ́n fi allegation pé èèyàn kan, allegation pé ó pààyàn, wọ́n fi kàn án, wọ́n dẹ̀ fi sẹ́wọ̀n. Inú ẹ̀wọ̀n ló wà tá a tó fi dìbò fún. Ẹ wọ ayé wa lóde, ẹ wọ ayé wa lóde. Ẹni tó wà ní ẹ̀wọ̀n tí ń jẹ́jọ́ lọ́wọ́, a sì tún dìbò fún, ó dẹ̀ tún wọlé ìbò láì campaign. Ibẹ̀ náà láti gba fọ́ọ̀mù fún. Ẹ wọ ayé wa lóde.
Gbogbo àwọn táwọn wò táwọn yé ń ṣe ránkàdéndé fún náà deserve ká máa, wọ́n deserve kéèyàn máa kàn wọ́n lóko. Ṣùgbọ́n a favourite has no friend. Àwọn tí wọ́n wá ń sòdodo, àwọn láyé wá ń rí gẹ́gẹ́ bí ọ̀tá ìlú. Gbogbo àwọn governors wa, ẹ̀mọye security force tán gbà ní, ẹ̀mọye tán gbà ní state kọ̀ọ̀kan ní. Kí ni tí wọ́n fi ń ṣe? Tán bá ti ná kọ́tà, wọ́n ń kó ìdá yòókù, wọ́n ń kó sápò ara wọn. À ń put blame sórí ọ̀pọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ wa, à ń gbé blame lé ààrẹ lórí, à ń gbé blame lé ààrẹ lórí. Èyí tí àwọn gómìnà yẹn gan náà ń ṣe, ó burú jáì. Níjọ́ ní ṣe bí ààrẹ pín oúnjẹ fún gbogbo àwọn governors, palliative, ẹ̀ẹ̀mọ́ tí wọ́n ṣe àti gbàgbé ni. Àwọn governors wa, wọ́n lọ kó palliative pamọ́ ni. Ṣé ààrẹ náà ló ní kó kó palliative pamọ́? Ààrẹ Buhari pín palliative fún àwọn governors wa láyé rẹ̀, ẹ lọ pín gẹ́gẹ́ bí palliative fún àwọn aráàlú. Adẹ́nfẹ́tí gbọ́nu rédíò pé wọ́n pín palliative fún wọn, àdẹ̀ fojú kàn án. Wọ́n dẹ̀ lọ kó, wọ́n lọ kó sínú warehouse, wọ́n kó pamọ́, wọ́n kó pamọ́. Àìmọye nǹkan bẹ́ẹ̀ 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 ni wọ́n ń gbà látọ̀dọ̀ presidency, tó jẹ́ pé wọ́n ń kó pamọ́, wọ́n ń sọ di títí wọn ní. Àwọn tí ó jẹ́ pé wọ́n deserve ká máa sọ ọ́ lóko, àwọn látọ̀ á máa gbélù, àwọn á máa lùlù pàdé wọn, á máa ṣàpọ́nlé wọn. Láwọn tó jẹ́ pé ọ̀nà ń pa wọ́n lápá sáyé, wọ́n pa wọ́n sápá gbogbo ẹ̀yin àfáà wa, bàbá wa Wazirul Markaz, wọ́n sọ ọ̀rọ̀ kan jò ní, wọ́n ní bí nǹkan ṣe léyìí, kò sí tó ní káwọn àfáà, kí gbogbo àfáà ọ̀bẹ jáde pẹ̀lú láwàní pupa pupa lórí, kí gbogbo àfáà náà jáde kí wọ́n protest pẹ̀lú láwàní pupa pupa lórí, kí gbogbo àfáà bá jáde tí láti tí láwàní lọ bàbá sùá. Ìjọ tí bàbá yìí ń ṣe lẹ́tọ̀ yìí, inú mi dùn, mo mi ní pé ẹ̀hìn ọ̀rọ̀ ní ta tó káwọn àfáà wọn máa ṣe rèé. Àwọn àmọ́ sọ ẹ má sọ̀rọ̀ jẹ́, má tako ìjọba o. Ẹ má tá a bá tako ìjọba tó ní kéèyàn máa fún ìjọba nímọ̀ràn lórí àṣìṣe wọn ni. Tá a bá tako ìjọba tó ní ká má sọ ibi tí ìjọba kù sí fún wa, ká lè bá àṣàtúnṣe ní. Ìgbà wọ́n wá ya àti ẹ má ẹ fi ìjọba, ẹ fa àwọn ìjọba lẹ̀ o, táwọn fi ba ayé yín jẹ́ tán, ẹ ní ṣe wáàsí fún wọn, ẹ ní bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Sáà ní bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Ṣèyàn kan lè gagaga kọkọjá kéèyàn bá sọ̀rọ̀ Ọlọ́run. Bàbá wa Wazirul Markaz, kọ́lọ̀ jẹ́ kẹ́mi wógùn, wọ́n sọ̀rọ̀ náà lọ́jọ́ náà lọ́wọ́, wọ́n sọ pé wọ́n ní gbogbo àwọn àfáà, kí ló dé àti dákẹ́jù, àti dákẹ́jù pẹ̀lú aship ti mẹ́ta yìí, kò sí tó ní kí gbogbo wa náà ká má jáde, ká jẹ́ kí gbogbo ayé ọmọ pé nǹkan le, pé tí wọ́n tí gbogbo òwe ìròyìn bá gbé, tí ọ̀pọ̀lọpọ̀ mídíà gbé, tí wọ́n rí tí láwà ní lọ bàbá sùá láàrin 3 days, ìjọba wà kan sí gbogbo tó lè gbogbogbò. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà ti kiri ẹ̀bọ abẹ́ olóṣèlú, kò sí òdodo, òdodo ti sọnù, òdodo ti sọnù. Kí làwọn ń bá ká? Nígbà tó lọ́wọ́ bá sọ náà Al-Qur'ani pé yá ayyuhal ladina amanu hal adullukum ala tijaratin tunjikum min azabin Alimi. Ẹ̀yin tẹ́ gbà lódodo, ẹ jẹ́ kí n júwe ọ̀nà kan fún yín, ẹ jẹ́ kí n júwe òwò kan fún yín tẹ́ lè ṣe, tẹ́ fi máa là níbi ìyà Ọlọ́run. Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ní máa kà tu'minuna billahi wa rasulihi, ẹni gbàgbọ́ náà Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀, wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum, wa tujahiduna fi sabilillahi. Kẹwàá jẹ́ onígbìyànjú, ó gbọ́dọ̀ jẹ́ ojó. Ojó kìí ṣègbìyànjú, ojó ò ní lè ṣe wáàsí fẹ́ni tó yẹ ó ṣe fún.
Àfi wáàsí ká máa tọrọ bára níbi ọlọ́mọ, ká máa tọrọ bára níbi olókùú. Àfáà àràdàràdà kan recently tó ń ṣépè fáwọn èèyàn tó ní pọ́ fẹ́ gbowó níbi oníwẹ́dìn, pé ẹni tí ó bá fẹ́ jèrè ọmọ rẹ̀, ìwọ tó bá ti mówó débi òní jèrè ọmọ. Ṣé ẹ pé wèrè nìyẹn? Kéèyàn máa ṣépè níbi torí pọ́ fẹ́ tọrọ bára, ó sì ń ṣépè fún àwọn èèyàn. Mo wo bàbá yẹn pẹ̀lú ọjọ́ orí bàbá yẹn, pẹ̀lú ọjọ́ orí bàbá, ṣé ẹ pé ẹ dákun, ṣérú àwọn yẹn lẹ́ẹ̀sọ pé kán sọ òdodo ọ̀rọ̀ fún àwọn atọ́yẹ kan sọ fún? Ṣérú àwọn yẹn lẹ́ẹ̀sọ pé kán bá gọ́fúnà ìlú rẹ̀ tí yẹn bá láǹfààní láti dọ́dọ̀ gọ́fúnà? Ṣérú yẹn lè sọ òdodo fún gọ́fúnà? Ṣérú yẹn lè sọ òdodo fún president? Lẹ́yìn tí ń ṣépè lóde pé ìwọ tó bá ti mówó débì yìí, ó bókù ọmọ ńlẹ̀ ni ó ní jèrè ọmọ lójú lóde lóde láàrin gbogbo ayé. Ó yẹ kán di àfáà yẹn lókun bẹ́ẹ̀ ni. Ó yẹ kí wọ́n wọ́ okùn kí wọ́n so lókùn lọ́wọ́, gbogbo owó tó ti gbà kan wá gbà lápò rẹ̀. Ìwọ̀jọ́ lọ́run tó fi ń ṣépè tó ní pọ́n fẹ́ gba owó lójú agbo. Àwọn tó lẹ́tọ̀ọ́ ká bá sọ̀rọ̀, ẹ jẹ́ á bá wọn sọ̀rọ̀. Àwọn tó lẹ́tọ̀ọ́ ká ṣe wáàsí fún, ẹ méjì á bẹ̀rù ojo. Wàtújá ìdúnà fi sabilillahi. Ẹni tí ó ṣègbìyànjú lójú ọ̀nà Ọlọ́run yìí kò ní jẹ́ ojo, ó gbọ́dọ̀ jẹ́ akin. Akin ìjákin làwọn bàbá fi bá olóròjà lọ́jọ́ kìíní àná táwọn ẹ̀rìn tọ́pọ̀lọpọ̀ ọmọ wọn di tó dàfà. Ìjákin làwọn bàbá wa fi bá àwọn eléégún jà lánàá, àwọn olóró, àwọn ọlọ́ya, àwọn ọlọ́sùn. Ìjákin ni wọ́n fi bá wọn lò. Lọ́pọ̀lọpọ̀ ilé ọlọ́tún fi dilé àfáà lé ní ilé onífà dilé àfáà, ilé ọlọ́jẹ dilé àfáà. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Ọ̀jẹ̀níyì ni mò ń jẹ́, Ọ̀jẹ̀níyì Akeem. A fi dúkìá wa, a fi jagun síwájú Ọlọ́run, gẹ́gẹ́ bí àwọn tá a pè síbi ìtọ́rù tí wọ́n ń fowó kalẹ̀, wọ́n fi dúkìá mú nínú dúkìá wọn, àti rẹ̀ tó ti fún wa ní 200,000, àti rẹ̀ so 100,000 ní kájú ẹ̀ tún sàdé rẹ̀ fún àìpá wọn sẹ́ndì sí wa. Wọ́n fi dúkìá wọn jagun síwájú Ọlọ́run. Àlìjẹsáwù mi jí sí ríámọ́lì ìtẹ́nìkọ̀kọ̀ àwọn. There is a law, there is a law in this life called law of karma. Òfin kan bẹ nínú ayé tá a wà yìí. Nígbà tó lọ ń dá ayé tán, kó tó dá èèyàn àti àlìjẹ̀nù síbẹ̀, kó tó dá ẹgbẹ́ àlìjẹ̀nù lọ́kọ́kọ́ lónú ayé. Nígbà tí àwọn àlìjẹ̀nù sàṣemáṣe, lọ́lọ́run wá dá àwọn èèyàn síbẹ̀. Kọ́lọ́run bá tó dá àwọn èèyàn sínú ayé, ó gbé òfin kan kalẹ̀ sínú ayé. Òfin yẹn, ó ti stipulate ẹ̀ pẹ̀lú láì pẹ̀lú tí ń yí ayé. Kí náà ni òfin náà? Òun náà ni pé ẹni tó bá ṣe dáadáa yóò gbẹ̀san dáadáa. Ẹ ṣàdúà fún o, ẹ ṣàdúà fún o, ẹ̀san dáadáa ní ó máa jẹ́ tiẹ̀. Ẹni ó bá ṣaburú, àfáà mi Mùjísátù Kùrìhánì, àfáà mi dáadáa ni, kò ní bàjẹ́ fún yí, ọmọ dáa sí ni. Ẹni ó bá ṣaburú, àwọn èèyàn wọ́n dìtẹ̀ tiẹ̀ o, wọ́n rí kó ṣaburú o, wọ́n rí o, yóò padà gbà á. Ní pé táburú bá ń ṣẹlẹ̀ sẹ́lòmí, ẹ lọ béèrè, ẹ lọ wádìí rẹ̀ wò, kí ni tó ti ṣe níkọ̀rọ̀. Ó ti ṣe nǹkan kankan. A fi owó jagun síwájú Ọlọ́run, dúkìá wa fi jagun. Wà á ń fúsìkún bẹ́ẹ̀ náà ni ẹ̀mí wa, ẹ̀mí wa láyé ológun. Bí àwọn ológun ṣe lágbára tí wọ́n lè tó sáàrá àwọn tó ń bá wọn sòdodo ọ̀rọ̀ ni. Kódà òun bẹ́nu àwọn olórin ayé tí wọ́n bá wọn sòdodo ọ̀rọ̀, Orlando Ọ̀wọ̀, ṣe mọ̀ pé ó ṣẹ̀wọ̀n láyé ológun? Kí ló gbé ṣe bí nínú pó fi orin bá àwọn olóṣèlú, àwọn ọ̀gá ológun sòdodo ọ̀rọ̀ jẹ́ ló jẹ́ ẹran lẹ́wọ̀n. Orlando Ọ̀wọ̀ Fi kọrin pé ohun tójú mi rí lálágbọ́n, bí mo délé màá ròyìn nílé. Kíní kan ń bẹ lálágbọ́n, kíní kan ń bẹ lálágbọ́n. So torí ìdí eléyìí, ọ̀nà wo làwọn náà fẹ́ gbà jagun sójú ọ̀nà Ọlọ́run? Sí pẹ̀lú kátikàti àti ìbára ẹni fọ wàhálà táwọn bá wà fọ wàhálà lórí social media, sí náà lágbà jagun sójú ọ̀nà Ọlọ́run? Nǹkan yìí ara àrán mọ́ kéèyàn kan lọ máa lọ sọpọ́ọ̀tì Palestine àti kínní. Ogun tí ń jà wá gẹ́gẹ́ nílẹ̀ Yorùbá àti ìparí ẹ̀, dẹ̀dẹ̀rẹ̀ kan wá ń sọ̀rọ̀ Palestine fún wa. Lókè rẹ̀ ní wọ́n ti gboyè lọ́wọ́ rẹ̀. Bàbá ó ní Palestine, ó padà ti Palestine rẹ̀. Ẹ̀nà ti fẹ́ ẹni tó kájú rẹ̀, ẹni tó kájú ẹ̀, ẹ̀nà ti fi jẹ mufti báyìí. Wọ́n padà ti Palestine lọ jẹ mufti. Ọlọ́run bá ṣàánú àwọn aláìmọ̀ tí kan àwọn alábòsí èèyàn, àwọn alábòsí. Ẹni ọba ti ń ṣàbòsí láyé, ayé ọ̀padà máa ṣàbòsí tiẹ̀ náà. Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. So torí ìdí eléyìí, ẹ dákun, abẹ̀wá, arọ̀wá, etí oníkálukú bá lè fi ṣe ìṣọ́ra nínú àdúà, nínú ṣíṣe àlùkùránì. Gúrúgbẹ̀ ńlá fẹ́ já títí April 15 lórílẹ̀-èdè tá a wà yìí. Olúwa májọ̀ jálù, májọ̀ jálù ọ o. Ẹ jẹ́ á múra o, ẹ jẹ́ á múra o. Àwa Yorùbá, ẹ jẹ́ á múra, ká ṣera wa lọ́kan, ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Ọlọ́run ò ní fi aburú ṣe wá o. Tó bá tún di ọjọ́ mi ọjọ́ rẹ̀, a tún wá bára wa sọ ilé tí ọba tún kàn, tó bá tún yẹ. Ẹni ọba fẹ́ sọpọ́tì wa lórí prógráàmù iftar, free iftar tá ń gbé káàkiri nílùú Ọ̀ṣun, ẹ pè nọ́mbà wa sórí 08036333313, 08036333313. Ẹ pè nọ́mbà mi, ẹni Ọlọ́run bá fẹ́ lò láti sọpọ́tì iftar wa tá ń gbé kí tó jẹ́ free iftar, tàbí kẹ́ ẹ tẹ́ bá fẹ́ fi ṣe ìkúnlọ́wọ́, ẹ lè fi ṣọwọ́ sí wa lórí GT Bank, GT Bank, GT Bank. Ẹ lè fi ṣọwọ́ sí wa lórí GT Bank, 0233448885, 0233448885, 0233448885, GT Bank, Ọ̀jẹ̀níyì Akeem Saka ló máa gbé wá. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.